Sí ọtún ní ká ní sallallahu alayhi wa sallam. Àwọn afá àwọn ní lápapọ̀ wa, wọ́n ní ká sọ pé alhamdulillah. Ká tó wí lẹ́ẹ̀kan sí, ká tó wí lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn ìkẹ́ àtìgẹ̀ tá tọrọ fún Ànábì wa Muhammad, àwa fi ọpẹ́ a fi tẹ̀lé ìtójú orí bẹ́ẹ̀. Bọ́lọ́n bá ti ṣe nǹkan bó ti wù ú láti ṣe, a ní kóòtù tá pè lẹ́jọ́ sí. Àwọn ìjọba ayé tá bá ṣe nǹkan kan tí ó dùn mọ́ wa, a kóra wa jọ, a protest. A lè protest ní wọ́ọ́rọ́, a tún lè da gbogbo ẹ̀rú.
Bó tilẹ̀ já sí pé bàbá dàrú, àwa náà láti rí kó.
Bó ti já sí pé bàbá dàrú, àwa náà láfẹ́rí kò.
Àmọ́ àṣà rí pé a fi ẹ̀hónú wa hàn sí wọn.
Àmọ́ sáà rí pé a fẹ̀hónú wa a fi hàn.
Táwọn náà bá rò wò,
Táwọn náà bá wá rò wò,
wọ́n lè yin ilẹ̀ díẹ̀.
Wọ́n lè yínlẹ̀ díẹ̀.
Wọ́n fi tù wá lójú.
Wọ́n fi tù wá lójú.
Ṣùgbọ́n ọba tó dá wa yìí,
Ṣùgbọ́n ọba tó dá wa yìí,
kò sí irú ohun tó lè ṣe fún wa.
Kò sírú tó lè ṣe fún wa.
A lè fẹ̀hónú kankan hàn.
A lè fẹ̀hónú kankan hàn.
Kọjá ká tún sọ pé ó ṣeun.
Kọjá ká tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ṣeun.
Torí tá a bá sọ pé ó ṣeun,
Tá a bá sọ pé ó ṣeun,
ó tún níbòmíì tó le tó lè gbà yọ sí wa.
Ó tún níbòmíì tó le tó lè gbàyọ sí wa.
Táwa náà máa wá dára wa lẹ́bi.
Táwọn wá dára wa lẹ́bi.
Èyí tó ṣe fún wa nílò ní,
Èyí tó ṣe fún wa ń jò ní,
bàbá mọ̀ ní ká sì sọ pé ó ṣeun.
Bàbá mọ̀ ní ká sọ pé ó ṣeun.
Ká wá sọ pé kọ́ mọ́ ṣerú ẹ̀ fún wa.
Ká wá sọ pé kọ́ mọ́ ṣerú rẹ̀ fún wa mọ́.
Agídí tá a ṣe lójú tó gba bòmíì tó lè jáde.
Agídí tá a ṣe lọ́jọ́ gba bòmíì tó lè yọ sí wa.
Àṣà Ọlọ́run ni.
Àṣà Ọlọ́run nu.
Lójú ọjà sí pé ó ti ká wa láà tó yìí.
Bójó jásí pé bó ti ká wa látó yìí,
Tá a tún wí fún náà ni pé ó ṣeun.
Ìta tó ń wí fún náà yìí pé ó ṣeun.
Àfa wa
Àfàwà Abubakar Ẹlẹ́rú,
Ibi tí ikú rẹ̀ bá lára àwọn èèyàn lágbára.
Ibi tí ikú rẹ̀ tó bá lára àwọn èèyàn ní agbára gan.
Kẹsì pé ọ̀dọ́ ṣẹ̀ṣẹ̀ ń kú fa.
Kéde pọ́dọ̀ ọ̀dọ́ ṣẹ̀ṣẹ̀ kú fa.
Àwọn tí wọn ò tún tó gan tó ń bẹ náà.
Àwọn tí wọn ò tún tó wọ́n tó ń bẹ lọ́hùn Tí wọ́n kú.
Tí wọ́n kú. Àwọn tiẹ̀ yìí ó báyàn ní ibi tó lágbára.
Àmọ́ tí èyí ó bá yẹn níbi tó lágbára púpọ̀.
Torí pé ọmọlúwàbí.
Torí pé ọmọlúàbí èèyàn ni.
Bóyá ọ̀sẹ̀ méjì àbí kọ́ mọ́tò.
Ọ̀sẹ̀ méjì àbí kọ́ mọ́tò.
Èmi wà ní ilé lọ́dọ̀ mi.
Bàbá wà nílé lọ́dọ̀ wọn.
Ó dà pàlejò kan wà lọ́dọ̀ mi. Lọ́kàn rí.
Wọ́n kàn rí wọn.
Wọ́n á ní à sálámà ní Ọlọ́run padà. Àfẹ́ ẹlẹ́rú sẹ́wọ̀n ṣe máa kọjá lọ́dọ̀ mi.
Àfẹ́ ẹlẹ́rú bò sí máa ń kọjá lọ́dọ̀ wọn ní.
Ó ní Ọlọ́run ò tó bẹ́ẹ̀.
Àwọn ò tó bẹ́ẹ̀.
Òun lọ nísìnyí, òun kàn rí pé ẹwà ń ta.
Òun ń lọ nísìnyí òun pé bàbá wà ń ta.
Òun wá bẹ ẹni tí àwọn gbé yìí pé àwọn gbọ́dọ̀ kọjá káwọn mọ́ kí bàbá.
Àwọn wá bẹ ẹni táwọn gbé yìí, àwọn wá bẹ̀ wọ́n pé àwọn ò gbọ́dọ̀ kọjá káwọn mọ́ kí bàbá.
Lóòótọ́ wọn ò rí àwọn.
Lóòótọ́ wọn ò rí àwọn.
Àmọ́ ń tọ́ pa àwọn lé ní káwọn sálámà sí
Àmọ́ tó pa àwọn lé ní káwọn sálámà sí bàbá.
Wọn. Lòun fi yàwọ́ ní ọgbà.
Làwọn fi yàwọ́ nú ọgbà.
So àbá tún ṣàwàdà.
Àwọn bàbá wa tún ṣàwàdà pẹ̀lú wọn.
Èmi máa ń bá ṣàwàdà púpọ̀. Bó ẹ ti lè jẹ gbogbo Òun náà bá ní àlùbáríkà yín náà ni.
Ẹ ti lè jẹ gbogbo nǹkan. Àlùbáríkà yín náà ni.
Àbá tún ṣàwàdà bẹ́ẹ̀.
Àwọn bàbá tún bá wọn ṣàwàdà bẹ́ẹ̀.
Àfi pípè tí Hájì Táíwò pè mí.
Àfi pípè tí Alhaji Táíwò pè bàbá.
Lánàá pé báyìí báyìí ṣẹlẹ̀.
Báyìí báyìí ṣẹlẹ̀.
Èrí sì ń fọ́ mi.
Èrí sì ń fọ́ bàbá. Bí ìgbà tí wọn gbọ́ pé ọ̀dọ́ kan kú láyé.
Ọlọ́run mọ́sà wọlá iye dáadáa tó ní lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run mọ́sà wọlá ayé dáadáa tó ní lọ́dọ̀ Ọlọ́run.
Kì í báyàn nú jẹ́.
Kì í báyàn nú jẹ́.
Yóò máa dùn yẹn.
Yóò máa dùn yán nú ni.
Kódà béèyàn bá ṣe ní tó dùn.
Ọ̀dà bẹ́ẹ̀ bá ṣe tó dùn ún.
Bá ti bínú lẹ́ẹ̀kan náà.
Bàbá ti dín nílẹ̀ kan náà.
Bá ti lè ti tán, ó ti tán náà.
Ó ti tán náà nù.
Mòlúdi wa ní dùn ta.
Mọ̀lúdì wa nídùn ta.
Òun la pè.
Àwọn la pè.
Bákan pé ni mo ń tọ́ ẹlẹ́rú.
Ẹlẹ́rú.
Ètí wàá darí ìjọ lọ́dọ̀, ètí wàá darí ìjòkó lọ́dọ̀.
Èyí tí wàá darí ìjòkó lọ́dọ̀ wa.
À ń pín ní.
À ń pín ní.
Mo tó wá pín ìkọ̀dọ̀ rẹ báyìí.
Ìwọ lọ́kàn lọ́dún yìí.
Bàtà parí mòlúdì.
Bàtà parí mọ̀lúdì.
Bí ọ̀sẹ̀ kan.
Bí ọ̀sẹ̀ kan.
Ó tún wá wá.
Ó tún wá wá.
Ó ní òun wá kí yín.
Òun wá kí yín ni.
Ó ní òun lòun mọ nǹkan tẹ́ ṣe fóun.
Òun lòun mọ nǹkan tẹ́ ẹ ṣe fóun pẹ̀lú pípè tẹ́ ẹ pè òun.
Àwọn ò tún gbọdọ̀ mọ́ wá kí yín.
Òun ò tún gbọ́dọ̀ mọ́ wá kí yín.
Òun mọ tí òde yín lè bí fóun.
Òun mọ tí òde yín bí fóun tó lè bí fóun.
Yín sì ti ń bí.
Yín sì ti ń bí.
Wàlá òun tún wá dá yín kí lọ́tọ̀.
Òun tún wá dá yín kí lọ́tọ̀. Illallah. Ọlọ́mọ́sà wọlé àwọn ẹni Ọlọ́run
Tí ó lè bá.
tó lè bá.
A gbàgbọ́ pé Ọlọ́run ó ti pín sáàrin àwọn ẹni.
Ta gbàgbọ́ pé Ọlọ́run ó ti pín sáàrin àwọn ẹni Ọlọ́run.
Àwọn ẹni Ọlọ́run yìí ni wọ́n gbà lálejò.
Àwọn ẹni Ọlọ́run yìí ni ó gbà lálejò.
Torí kò tako tí wọ́n.
Torí pé kò tako sẹ́ wọn.
Iṣẹ́ wọn náà ní.
Iṣẹ́ wọn náà ní í ṣe.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Báwa Abubakar.
Àbáwá àgbà Abubakar ẹlẹ́rú.
Mọ́sà bá wa gbà lẹ́rù.
Mọ́sà bá wa gbà lẹ́rù rẹ̀.
Mọ́sà bá wa gbà lẹ́rù.
Mọ́sà bá wa gbà lẹ́rù rẹ̀.
Ọlọ́run mọ́sà bá wa gbà lẹ́rù.
Mọ́sà bá wa gbà lẹ́rù rẹ̀.
Ọlọ́run bá wa ṣe àlùkìyámọ̀ ní ìsinmi fún
Bá wa ṣe àlìkìyámà nísinmi fún un.
Àsìkò tí ó kú yìí.
Àsìkò tó kù yìí.
Àsìkò tí ń ṣiṣẹ́ lọ́wọ́.
Àsìkò tí ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Àsìkò tí ń ṣiṣẹ́ lọ́wọ́.
Àsìkò tí ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Bá wa ṣe àlùkìyámọ̀ nísinmi.
Bá wa ṣe àlìkìyámà, bá wa ṣe nísinmi fún un.
Walau kunna ìsámìtìnà turikina.
ولو كنا إذا متنا تركنا.
Lakana limauta rahata kulla ayyin.
لكان الموت راحة كل حي.
Walakinna ìsámìtìnà bu'isina.
ولكننا إذا متنا بعثنا.
Wa nas'alu ba'da za an kulli shay'in.
ونسأل بعد ساعة عن كل شيء.
Walau kunna.
ولو كنا إذا متنا تركنا.
Tó bá ṣe pé bẹ́ẹ̀nìkan nínú wa bá kú bí àfa wa ẹlẹ́rú ti kú yìí, tó bá yẹ pé Ọlọ́run ó fi wá lẹ̀ ní.
تركنا لكان الموت راحة كل حي.
Ìgbà náà ikú ọba jẹ́ sinmi fún gbogbo ayé.
Ìgbà náà ikú ọba jẹ́ sinmi fún gbogbo ayé.
Tó bá yẹ pé bàbá ti kú akú náà nù.
Tó bá yẹ pé a bá ti kú, a kú náà nu.
Àbá máa pe ọjọ́ kú ní ọjọ́ sinmi.
A bá máa pe ọjọ́ kú ní ọjọ́ ìsinmi.
ولكن إذا متنا بعثنا.
Àmọ́ kò rí bẹ́ẹ̀.
Àmọ́ kò rí bẹ́ẹ̀.
Walakinna isa mitina.
ولكننا إذا متنا بعثنا.
Àmọ́ bàbá kú tán bọ̀ ìsìnà bí wọ́n bá ti ń gbé wa sínú sàárè òun.
بعثنا.
Bẹ́ẹ̀ làwọn màláíkà ó tún gbé wa dìde pé ọ̀yá ọ̀yá ò tí sùn.
ونسأل بعد ذا عن كل شيء.
Ìbéèrè ó wá bẹ̀rẹ̀ pé ó ṣe ṣe eléyìí. Kí ló jẹ́ ó ṣe eléyìí?
بعد ذا عن كل شيء.
Kí n lágbájá ṣe fún ọ tó fi palẹ́kún?
بعد ذا عن كل شيء.
Kí lọ rẹ́ ni tí ń dunnú tó sọ ìdùnnú rẹ̀ dìbànújẹ́?
ونسأل بعد ذا عن كل شيء.
Kí lọ sọ eléríire delérí bú sí?
ونسأل بعد ذا عن كل شيء.
Kí lọ tẹ ìràwọ̀ ọmọ ọlọ́mọ, kí lọ tẹ mọ́lẹ̀ sí?
ونسأل بعد ذا عن كل شيء.
Ẹni tínú rẹ̀ ń dùn, ẹni tínú rẹ̀ ń dùn, ẹni tínú rẹ̀ ń dùn, ó sì padà ọba ìdùnnú jẹ́ mọ́ ọ lọ́wọ́. Kí ló ṣe bẹ́ẹ̀ sí?
ونسأل بعد ذا عن كل شيء.
Ẹnìkan wá dàgbà kó gbòǹgbò débi kí wọ́n má bí níbi.
Ẹnì kan dàgbà kó góńgó ká má bí ní béèrè.
Àmẹ́ni ọba fi gbogbo ayé rẹ̀ sin lọ́hùn.
Àmẹ́ni tó bá fi gbogbo ọjọ́ ayé rẹ̀ tó fi sin lọ́hùn.
Yóò rè sí fọ̀.
Yóò rè sí fọ̀.
Abẹ́lọ́hún wa fi títóbi rẹ̀ bẹ́ẹ̀.
Abẹ Ọlọ́run àfi títóbi rẹ̀ bẹ́ẹ̀.
Bàbá wa Abubakar
Àbáwa àgbáwa Abubakar ẹlẹ́rú.
Kò sinmi ń ṣiṣẹ́ ni.
Kò sinmi ń ṣiṣẹ́ ni.
Èrì iṣẹ́ ló kú sí.
Èrì iṣẹ́ ló kú sí.
Àmọ́ ṣẹ́ tí ń ṣe iṣẹ́ rere ni.
Àmọ́ iṣẹ́ tí ń ṣe iṣẹ́ rere ni.
Iṣẹ́ ẹ̀sìn ni.
Iṣẹ́ ẹ̀sìn ni.
Ó tún wá rí ìwà tó dáa fi kún.
Ó tún wá ní ìwà tó dáa ó tún fi kún.
Ọlọ́run ti fún un ní ìràwọ̀ àti òkìkí àtòkọ.
Ọlọ́run ti fún un ní ìràwọ̀ àtòkìkí àtòkọ.
Tó ṣe pé bí kì í bá ṣe ìmọ̀nà Ọlọ́run, ó yẹ kó ti rí gbogbo èèyàn fín.
Ó yẹ kó ti rí gbogbo èèyàn fín.
Kẹ́nìkan kan má jọ
Kẹ́nìkan kan má jọ lójúmọ́.
Nítorí ibi tí Ọlọ́run ti fà á sókè dé.
Torí ibi tí Ọlọ́run ti fà á sókè.
Síbẹ̀síbẹ̀ náà.
Síbẹ̀síbẹ̀ náà.
Kì í wá ríra rẹ̀ ní nǹkan kan.
Kì í ríra rẹ̀ ní nǹkan kan.
Bí ṣe ń bẹ́lẹ̀ yìí sáwàdà.
Bí ti ń bẹ́lẹ̀ yìí sáwàdà. Yọmọ bẹ́lẹ̀ yìí sáwàdà. Yọmọ bẹ́lẹ̀ yìí ṣeré.
Kò gùgùlù ara rẹ̀.
Kò lera. Kò lenú.
Kò ṣe bí ìgbà tó yẹ kó òun ti débi
Kò ṣe bí pé òun ti débi kan tẹ́nìkan ò dé rí.
Ọlọ́run wọlé yìí òun náà.
Ọlọ́run wọlé yìí òun náà.
Bá wa ṣe ààyè rẹ̀ ní ààyè ìsinmi.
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 Abẹ́lọ́run afọlá tó.
Àfọlá Ọlọ́run àfi bẹ̀rẹ̀ Ọlọ́run.
Àwọn ẹni Ọlọ́run ni kí wọ́n gbàlejò.
Àwọn ẹni Ọlọ́run ni kán gbàlejò rẹ̀.
Ààyè wọn ni kí wọ́n bá wa fi sí.
Ààyè wọn ni kán bá wa fi sí.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀.
Àwọn bàbá.
Àwọn bàbá.
Tí Ọlọ́run ṣẹ́kù.
Tí Ọlọ́run ṣẹ́kù.
Ìtọ́lọ́run fi kàn yìí.
Èyí tí Olúwa fi kàn yìí.
Àdánwò ni.
Àdánwò ni o.
Àmọ́ kì í ṣàdán tán.
Àmọ́ kì í ṣe àdán tán.
Ọlọ́run fi wo ìmánì yín wò ni.
Ọlọ́run fi wo ìmánì yín wò ni.
Abẹ̀yìn ló kọ Ọlọ́run.
Abẹ̀yìn ló kọ Ọlọ́run.
Ẹ má jẹ́ kí ìmánì náà bàjẹ́.
Ẹ má jẹ́ kí ìmánì náà bàjẹ́ o.
Àsìkò tí Abubakar búnu.
Àkókò tábùbákàrí tó búnu.
Allahu Akbar.
Ẹnìkan ipa ẹnìkan o.
Ẹnìkan ipa ẹnìkan.
Ẹnìkan ò sì tó bẹ́ẹ̀ kó lóun lòún pààyàn.
Ẹnìkan ò sì tó bẹ́ẹ̀ kó lóun lòún pààyàn.
Ẹni ọba tó bẹ́ẹ̀.
Ẹni tó bá tó bẹ́ẹ̀.
Kó jáde.
Kó jáde.
Ó ní èmi mo pa lágbájá.
Èmi mo pa lágbájá.
Bóun náà bá ní kú
Bóun náà bá ní kúnjọ́ náà.
So Ọlọ́run ní ń pa kálukú.
Ọlọ́run ní ń pa kó wá.
Ọba náà sì parí ètò.
Ọba náà ó parí ètò.
Òun púrúfù ara rẹ̀.
Òun púrúfù ara rẹ̀.
Pé èmi ní ń pààyàn.
Èmi ní ń pààyàn.
Tí mo bá sì pa òun
Tí bá pa òun tọ̀hún tán.
Ẹ̀tún bá ń gbé wá.
Ẹ̀tún bá ń gbé ẹ̀bẹ̀ mi mo pa mi mo ní ẹ̀ bá ń gbé nǹkan mi.
Ọmọnìyàn tó bá tó bẹ́ẹ̀.
Ọmọnìyàn tó bá tó bẹ́ẹ̀.
Kó lóun lòun pààyàn kó wá dúró ti pé tọ̀ mo ti pa ẹ sì gbé wá fún mi.
Mo ti pa ẹ gbé wá fún mi.
Mo fẹ́ jẹ.
Òun náà kúnjọ́ náà.
Ọlọ́run nìkan náà ló tó bẹ́ẹ̀.
Ọlọ́run nìkan náà ló tó bẹ́ẹ̀.
Èmi mo pa.
Èmi mo pa.
Ẹ sì bá ń gbé nǹkan.
Ẹ bá gbé nǹkan mi.
Ọba tí ó pa yóò tún wá dúró ti pé èmi mo pa ẹ sì bá ń gbé.
Èmi mo pa ẹ bá gbé nǹkan mi.
Ẹ̀dá wo ló tó bẹ́ẹ̀?
Ẹ̀dá wo ló tó bẹ́ẹ̀?
Bó ṣe lè kọ́ ya wèrè tó.
Bó ṣe lè kó ya wèrè tó.
Kó burú tó.
Kó ya wèrè tó.
Ẹ sọ pé kó tíráyì rẹ̀.
Ẹni kó tíráyì rẹ̀.
Kó sọ pé mo pa lágbájá.
Mo pa lágbájá.
Ẹ wá gbọ́dọ̀ sí.
Ẹ gbọ́dọ̀ sí.
Ẹ bá ń gbé.
Ẹ bá ń gbé.
Wọ́n bá ti pa tóun náà ti dojo.
Òun náà ti tún dojo.
Òun náà tún dojo.
Òun náà tún ní ìmọ̀ ń pa rẹ̀ o.
Ìmọ̀ ń pa rẹ̀ o.
Kò mọ̀ ń pẹ́ lóòótọ́.
Kò mọ̀ ń pẹ́ lóòótọ́.
Ó ṣe sábàbí eré
Ó ṣe sábàbí eré ibú ni.
La ilaha illallah.
Ta ló tó bẹ́ẹ̀?
Ta ló tó bẹ́ẹ̀?
Àfọ̀bá tí ń ṣe òun náà.
Àfọ̀bá tí ń ṣe òun náà, Allah.
Tó sì púrúfù ara ẹ̀ kóun náà lòun
Tó sì púrúfù ara rẹ̀ ní pé èmi náà ní í ṣe.
Ó fi dán yín wò ní.
Ó fi dán yín wò ní o.
Ọlọ́run ò ní jẹ́ ẹ̀rá tán.
Ọlọ́run ò ní jẹ́ ẹ̀rá tán.
Bí inú wa ṣe bàjẹ́ fún ikú Abubakar yìí.
Bínú wa ṣe bàjẹ́ fún ikú Abubakar yìí.
Ọlọ́run tún ní ìbànújẹ́ míì tó lè ṣe tó ju ikú lọ.
Ọlọ́run tún ní ìbànújẹ́ míì tó lè ṣe tó ju ikú lọ.
Bí Abubakar ti hàn nínú Islam.
Bó ṣe hàn nínú Islam tó.
Ó ti hàn níjà àfà.
Bó ṣe hàn níjà àfà.
Tó hàn níwà dáadáa.
Tó hàn níwà dáadáa.
Kọ́ wá.
Òun ò ṣe Islam mọ́ àpadà sí ikú ni.
Yọ bà wá ló Kọ́ wá kú lérí Sẹ́rí ikú rẹ̀ yóò ní dùn wá mọ́.
Yọ bà wá ló kọjá ni. Kọ́ wá kú lérí ẹ̀. Ikú rẹ̀ yóò ní dùn wá mọ́. Fúnẹ́sì wo ló wá kú sí?
Ibi ó kú sí yìí, ẹkún èyí ń la mọ̀ sun là ní sun
Láàní sun tán láéláé.
Pé irú èwo á lè lọ wá ṣe yìí.
Irú èwo ló ṣe yìí?
Èyí ń la mọ̀ ro àti ẹ̀ ní ro.
Èyí ń la máa ro àní ro ti kú mọ́.
Ló já mọ̀ pé àrà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ọjọ́ mọ̀ pé àrà pọ̀ lọ́dọ̀ rẹ̀.
Èyí tó dá fún yín.
Èyí tó dá fún yín yìí.
Nínú àwọn ara rẹ̀.
Inú àwọn ará rẹ̀ ni.
Ó tún wá lára rẹ̀ míì tó jẹ́ dùnú.
Ó tún wá ní ara rẹ̀ míì tó jẹ́ ìdùnnú tí ó sì dá fún yín.
Ọlọ́run sábà wá dá fún
Olúwa bá wa dá fún yín.
Ọlọ́run bá wa dá fún
Olúwa bá wa dá fún yín.
Ọlọ́run bá wa dá Ọlọ́run bá wa dá fún Ọlọ́run bá wa dá fún Abẹ́ lọ́hùn.
Olúwa bá wa dá fún yín. Olúwa bá wa dá fún yín. Olúwa bá wa dá fún yín. Abẹ́ Ọlọ́run.
Kọ́mọ́ bá ìmánì.
Kó má bà ìmánì yín jẹ́. Kó má bà ìmánì yín jẹ́.
Tó bá sí gàgà rẹ̀ tó fi hàn yín náà.
Tó bá sí gàgà rẹ̀ tó fi hàn yín náà.
Mọ́ ńkọ́. Allahu Akbar. Ọlọ́run o.
Olúwa o.
Mọ́sà bá wa rọ́ gbogbo yín lójú.
Mọ́sà bá wa rá gbogbo yín lójú.
Ọlọ́run bá wa rọ́ gbogbo yín.
Ọlọ́run bá wa rá gbogbo yín lójú.
Ọlọ́run bá wa rọ́ gbogbo yín.
Ọlọ́run bá wa rá gbogbo yín lójú.
Gbogbo àwa olóríire.
Gbogbo àwọn eléríire.
Tí a wá ṣe ẹ̀tọ́ Islam.
Táwa ṣe ẹ̀tọ́ Islam.
Ẹ̀tọ́ Islam ni kí a wá kíra wa.
Ẹ̀tọ́ Islam ní ká wá kíra wa.
Àwọn bàbá wa yìí nísìnyí wọn mẹ́mí.
Àwọn bàbá wa yìí wọ́n máa fà wá. Àwọn náà mọ̀ wọ́n.
Àmọ́ ẹ̀yin gbọ́dọ̀ sọ pé ṣé báwo bá kiri tí mo ti mọ̀ náà ló kúkú lọ òun.
Òun ló kúkú lọ́hùn.
Kọ́dà bí ìrẹ́ nìkan kan tí ó dá mi mọ̀.
Ọ̀dà bí wọn ọ̀rẹ́ nìkan kan tí ó dá wọn mọ̀.
Islam fẹ́ ká dá ìwọ̀ padà.
Islam fẹ́ ká dá ìwọ̀, ó fẹ́ já dá padà.
Ìwọ̀ ni àwọn àfáà kan lè dá padà lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan.
Ìwọ̀ ni àwọn àfáà kan lọ dá padà lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan jò níyì.
Àmọ́ gbà tẹ́rí rẹ̀ ti dàrú.
Àwọn gbà tó ti yá wèrè tẹ́lẹ̀ rẹ̀ ti dàrú.
Ó ní àwọn àfáà wa ganu sílé.
Àwọn àfáà wa ganu sílé òun.
Ilé wo ni wèrè kọ́?
Ilé wo lọ kọ́?
Owó wo lè lérí bú ní?
Owó wo lè lérí ibú ní?
Ìwọ alágbe.
Ìwọ alágbe, ìwọ ọmọ òsì.
Tágbe wa gbé ọ tí wọ́n
Tágbe wá gbé ọ tán bùn ọ ní owó.
Ó ní àwọn àfáà wa ganu sílé.
Wọ́n wá ganu sóhun ìwọ tó ti yá wèrè.
Àwọn àfáà tí wọ́n wá pé ìwọ Islam.
Wọ́n wá pé ìwọ Islam.
Tí wọ́n bá tiẹ̀ ti yẹ lẹ́bọ.
Tí wọ́n bá ti yẹ ẹlẹ́bọ.
Ṣebí ìyá rẹ̀ ọ̀sẹ̀ bọ.
Ṣebí ìyá rẹ̀ ọ̀sẹ̀ bọ.
Alásàlátù.
Alásàlátù
ni wọ́n wá fún níwọ̀ náà.
Ìyá rẹ̀ ni wọ́n wá fún ìwọ̀.
Ìyá rẹ̀ ni wọ́n wá fún níwọ̀.
Wọ́n wá ń yanu gbàgà pé àwọn àfáà wa ganu sílé.
Wọ́n wá yanu gbàgà àwọn àfáà wa ganu sọ́dọ̀ rẹ̀.
Ṣé irú àwọn bàbá yìí wọ́n lè máa ṣé wọ́n lè sọ pé àwọn àfáà wa ganu sọ́dọ̀?
Sọlẹ̀ máa sọ pé àwọn àfáà.
Ṣé wọ́n mọ gbogbo wa yìí?
Ṣé wọ́n mọ gbogbo wa yìí?
Wọ́n mọ wá ìwọ̀ Islam la wá pé.
Wọ́n mọ wá ìwọ̀ Islam la wá pé.
Ayé Abubakar la wá dá ìwọ̀ rẹ̀ padà.
Ayé Abubakar la wá dá ìwọ̀ rẹ̀ padà.
Gbogbo iye wa tá a wá bí wá dá ìwọ̀ Islam padà.
Gbogbo iye wa tá a wá dá ìwọ̀ Islam padà.
Kọ́dà àwọn tí wọ́n ti wá.
Kọ́dà àwọn tá ti wá.
Àwọn èèyàn wà ẹ́ rí àwọn èèyàn tẹ́yìn náà ò rí wọn.
Ẹ rí àwọn èèyàn tẹ́yìn náà ò rí rí.
Láti jẹ̀ta.
Tẹ́yìn máa wò ó pé àá sí Abubakar
Sí Abubakar náà lọ́ mọ àwọn eléyìí.
Wàláì.
Látẹ̀kọ́.
Látẹ̀kọ́.
Àtẹ̀kọ́ àti gbogbo ìlú.
Allahu Akbar. Ìwọ gbogbo iye èèyàn. Allahu Akbar. Bàbá Ìmáàmù bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Àjọ wà lóde kan jò ní pẹ̀lú bàbá Ìmáàmù Gàmbàrí tó yẹ pé òun ló ṣe rọ́ idú.
Òun ló ṣe rọ́ idú.
Ń pa wá lẹ́rìn tó Ìmáàmù Gàmbàrí à ń rẹ́rìn báyìí à ń fẹ́rí sọ́ra wa.
Ń pa wá lẹ́rìn. À ń fẹ́rí sọ́ra wa nítorí kéè báyàn nínú jẹ́.
Nígbà tó yá Ìmáàmù wa dì mọ́.
Ìmáàmù wa dì máa.
Bàbá.
Ọmọ ọdún tí mo bí lọ́mọ àfìgbà tó kú tán. Ìgbà Ọlọ́run wa kákó dùn nínú.
Insha Allah. Ọlọ́run ó dùn yín nínú.
Ọlọ́run ó dùn yín nú.
Àbá tí àbá Àbú bá ń bẹ níbi kan bí program tó máa ní àbá Àbú ọba ní nà. Mo sì fẹ́ ránṣẹ́ kan ní bá lóun bẹ́ẹ̀ bí program kan àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run ẹ fún un ṣẹ́jú 10. Yóò ọ̀pá program tì ní ọ̀pá nínú yóò sì pè mí bí tọ́wọ́. Tó bá wà nù lè tiẹ̀ sálẹ̀ èmi wà lókè yàtọ̀ ẹ bá ń pa àbá Àbú wá tí bá ń jẹun lọ́wọ́ yóò sì dọ́dọ̀ mi pẹ̀lú ọwọ́.
Allahu Akbar.
Yóò máa dọ́jú ọwọ́ òun kí n mọ̀ rí òun tí bá ní ọ̀ ń jẹun ní ọ̀ sì sọ́pọ̀ ọ̀ ń jẹun yóò ní tẹ bá fẹ́ sọ náà ni ẹ mọ́. Bàbá Ọlọ́run kápá kó dùn mí.
Ọkápá rẹ̀.
Ọkápá rẹ̀.
Yóò sì dùn yín nú.
Yóò sì dùn yín nú.
Ẹ mọ́kàn bẹ́ẹ̀ ṣe mọ́kàn dákun. Yóò dùn yín nú o.
Yóò dùn yín nú o.
Ó ní ntọ́lọ̀ fẹ́ ṣe o.
Ó ní tí Olúwa fẹ́ ṣe.
Àwọn ọmọ.
Àwọn ọmọ.
Àmọ́ òun tó fẹ́ tó ṣe tó ṣe.
Àmọ́ òun tó ṣe tó ṣe yìí.
Tó ìtúkù tí ó ṣe fún yín lóore.
Tó tún kù tí ó ṣe fún yín lóore.
Ó kúkú mọ̀.
Ó kúkú mọ̀.
Ó sì yé.
Ó sì yé.
Ẹnìkan ò sì ní di lọ́wọ́.
Ẹnìkan ò sì ní di lọ́wọ́ kó ṣe ṣe.
Ọlọ́run ó dùn yín nú.
Ọlọ́run ó dùn yín nú.
Amina.
Ìdùnnú tẹ̀yìn náà fọkàn sí.
Ìdùnnú tẹ̀ ẹ̀ fọkàn sí.
Yóò tó darí ẹ̀ wá bá yín.
Yóò tún darí ẹ̀ wá bá yín.
Tó ṣe pé gbogbo ìgbà tẹ́ ẹ bá tún rántí Abubakar.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá tún rántí Abubakar.
Àdúrà dùnnú lẹ́mọ̀ fi ránṣẹ́ sí.
Àdúrà dùn lẹ́mọ̀ fi ránṣẹ́ sí.
Àdúrà dùnnú lẹ́mọ̀ fi ránṣẹ́ sí.
Àdúrà dùn lẹ́mọ̀ fi ránṣẹ́ sí.
Àdúrà dùnnú lẹ́mọ̀ fi ránṣẹ́ sí.
Àdúrà dùn lẹ́mọ̀ fi ránṣẹ́ sí.
Ìyàwó tó filẹ̀.
Ìyàwó tó fi lẹ̀.
Ìyàwó wà nínú oyún.
Ó wà nínú oyún.
Àbẹ̀ ọ́.
Àbíọ́.
Àfagbára rẹ bẹ̀ ọ́.
Àfi agbára rẹ bíọ́.
Àfi títóbi rẹ.
Àfi títóbi rẹ bíọ́.
Dákun bá wa sọ ìyàwó náà kalẹ̀ pẹ̀lú sálámù.
Bá wa sọ ìyàwó náà kalẹ̀ pẹ̀lú salam.
Bá wa sọ ìyàwó náà kalẹ̀ pẹ̀lú sálámù.
Bá wa sọ ìyàwó náà kalẹ̀ pẹ̀lú salam.
Bá wa sọ ìyàwó náà kalẹ̀ pẹ̀lú sálámù.
Bá wa sọ ìyàwó náà kalẹ̀ pẹ̀lú salam.
Kó bí ọmọ tí ọmọ náà máa jẹ́ rẹ̀mí lẹ́kún fún bàbá.
Tí ó kó bí ọmọ tí ọmọ jẹ́ rẹ̀mí lẹ́kún fún bàbá.
Àbí agbára rẹ ká láti ṣe bẹ́ẹ̀ ìwọ Ọlọ́run.
Agbára rẹ ká láti ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ lọ́hùn.
Láti ṣe bẹ́ẹ̀ ìwọ Ọlọ́run. Mọ́tà ṣe bẹ́ẹ̀ fún wa.
Mọ́sà sọ bẹ́ẹ̀ fún wa.
Abẹ́lọ́run àbọ̀lá tóbi rẹ̀ bẹ́ẹ̀.
Abẹ́ Ọlọ́run fọlá títóbi rẹ̀ á fi bí ọ.
Gbogbo ẹ̀yin ńlá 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 ńlá.
Gbogbo ẹ̀yin ńlá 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 ńlá.
Bàbá wa Ìmáàmù Ológbòmọ̀ṣọ́.
Bàbá wa Ìmáàmù Ológbòmọ̀ṣọ́.
Àwọn àlùfáà wa
Àwọn àfáà wa
Abdulmumin.
Abdulmumin Maja.
Àwọn ustaz wa Oníyọ̀.
Bàbá wa Oníyọ̀.
Àwọn bàbá wa Allahu Akbar. Àwọn bàbá wa Suleiman.
Bàbá wa Suleiman ọ̀rẹ́ bàbá.
Àfáà wa Akéwkéwé.
Akéwkéwé.
Àwọn bàbá wa gbogbo ẹ̀yin àwọn àlùfáà wa Kásándubu.
Àwọn bàbá wa. Àwọn àfáà wa. Kásándubu.
Àwọn àlùfáà wa
Àwọn àfáà wa.
Allahu Akbar.
Allahu Akbar.
Àti gbogbo ohun tí ń jẹ́ ẹbí àtara.
Àti gbogbo tí ń jẹ́ ẹbí àtará.
Gbogbo ẹ̀yin ìyá olóríire yìí.
Gbogbo ẹ̀yin ìyá olóríire.
Àṣàdúrà fẹ́yìn náà.
Àṣàdúrà fẹ́yìn náà.
Gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́.
Gbogbo tí ń jẹ́ bànújẹ́.
Ó kéré ó tóbi.
Ó kéré ó tóbi.
Àtẹ̀yìn àtàwa.
Àtẹ̀yìn àtàwa.
Mọ́jọ tó ṣẹlẹ̀ sí wa mọ́.
Mọ́jọ tún ṣẹlẹ̀ sí wa mọ́.
Eléyìí tó ṣe fún wa yìí.
Èyí tó ṣe fún wa yìí.
Adúpẹ́ rẹ̀.
Adúpẹ́ rẹ̀.
Àmọ́ àfẹ́ bẹ́ẹ̀ mọ́.
Àmọ́ àfẹ́rù rẹ̀ mọ́.
Àfẹ́ bẹ́ẹ̀ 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 mọ́.
Mọ́sá ṣàánú wa.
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 Ẹni gbólóhùn kalimatu shahada.
Gbólóhùn kalimatu ṣàhádà.
Alákànjá sí lápapọ̀.
Ẹja ṣe lápapọ̀ wa.
12 péré láti.
12 péré láṣẹ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب. واعلم أنه لا إله إلا الله محمد رسول الله
إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
Ọlọ́run wọlé agbólóhùn ti tóbi tó.
Ọlọ́run kọ́ wọlé àbí gbólóhùn ti tó.
Abubakar ò lè jẹ́ tán.
Abubakar kò lè jẹ́ tán.
Gbogbo àwọn tí ń tún jókòó ẹnì kọ̀ọ̀kan wa.
Gbogbo títún jẹ́ òkú ẹnìkọ̀ọ̀kan wa.
Gbogbo àwọn àfa wa.
Gbogbo àwọn àfáà wa.
Látọ̀dọ̀ àfa àgbàṣe wa Alimi.
Látọ̀dọ̀ àfáà àgbà Ṣéhùn Álímì.
Ó fi kárí gbogbo iye wọn bí wọ́n ṣe pọ̀ tó ní.
Ó fi kárí gbogbo iye wọn bá ṣe pọ̀ tó nì.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá àgbà Alájí àgbà.
Bàbá wa Ṣẹ́wà Adam.
Bàbá àgbà Ṣéhùn Adam.
Bàbá wa àgbàlagbàjì.
Bàbá àgbà Lágbàjì.
Bàbá wa Gbàdòmà.
Bàbá àgbà Gbàgbọ́mà.
Bàbá wa Sẹ́wù Sàlátì.
Bàbá àgbà Ṣéhùn Sàlátì.
Bàbá wa Ológbòmọ̀ṣọ́.
Bàbá àgbà Ológbòmọ̀ṣọ́.
Alimiskin. Ó fi kárí gbogbo iye wọn.
Alimiskin. Ó fi kárí gbogbo iye wọn.
Bá wa pẹ́ ládàá ìkárí wọn.
Bàbá pínlẹ́dẹ̀ ìkárí wọn.
Wá wọlá wọn.
Wá wọlé wọn.
Gbogbo ń ta tọrọ yín bí.
Gbogbo tá a tọrọ níyà yín.
Mọ́sàjọ́ sẹ́.
Mọ́sàjọ́ sẹ́.
Allahumma.
Umma salli ala
سيدنا محمد
بك للخلق
ورحمة للعالمين
على من مضى بالخلق ومن بقي ومن سعيد منهم ومن شقي. صلاة تستغرق الحد وتحيط بالحد صلاة لا غاية لها ولا منتهى ولا انقضاء صلاة دائمة
دوامك وعلى آله
وصحبه وسلم تسليما مثل ذلك.
سبحان ربك
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
وعلى النبي الكريم.